Ojú tẹ fi ń wò wò ní fọ́, ojú tẹ fi ń gbọ́ wa ní gbogbo ìgbà òní. Ohun tí a mú wá sí ojúbọ wa lọ́sàn-án yìí, ojúwòran wa.
Rọ́ṣà ń kọ́ de wo ọjọ́ yín kalẹ̀. Ayọ̀ sáré kò pè wọ́n jáde ó ìwọ̀n pé kí ló.
A fẹ́ ka 1 dé 10 ní èdè Yorùbá. Ení bí ení, ó yá o. Ení bí ení, èjì bí èjì, ẹ̀ta àǹtagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ́, àrún gbódó, ẹ̀fà tí èlé, bírò ń bírò, bírò ń bàtà, mo gbá lákẹ̀sán, gbangbalẹ̀ wá. Ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́ fún yéèwé. Ẹ ṣé púpọ̀. Ojú tẹ fi ń wò wò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa ní gbogbo ìgbà òní di. Ẹ wá gbọ́ o, gbogbo bí tẹ bá ti rí fídíò Culture by Adé Ànádé, ẹ máa like, comment, follow, share. Tẹ ti ń ṣe bẹ́ẹ̀, iṣẹ́ yẹn á máa lọ viral. Ó